To me, oh. He's good in my life. He cannot do. He gave me victory. He gave me peace of mind. There is nothing he cannot do. I have seen the Lord is good. Have you seen the Lord? Oh, oh, he's so good to us. The Lord is wonderful, he's so marvelous. He cannot do. Ọlọ́run wa ìlópin wa. Láfi ìyà sọ́kọ̀ wa fún.
Nǹkan tí mo lè sọ nípa ìpè màmá wa Àpáta tí àwọn ènìyàn ń pè ní Màmá Opem, òun ni wípé ìpè yẹn jẹ́ ìpè kan tó jẹ́ pé ó dájú, tèmi gan fúnra mi tí mo lè testify sí. Ọdún náà mi ì rí wọn rí o. That's the funnest part of it. Mi ì rí wọn rí, mo kàn máa ń gbọ́ orúkọ wọn. But ìgbà míì tó jẹ́ pé tó bá ṣe program ní church, torí church ẹ̀gbọ́n mi ni, tó bá lọ, àwọn ló máa ń sọ fún mi pé nǹkan báyìí. So nínú ìgbàgbọ́ yẹn, àwọn theme of the program tó máa ń ṣe, tí máa fi gbàdúrà, mo máa ń rí impact of the prayer. So ó dẹ̀ ní kíní last week náà tó ṣe àjọ̀dún tí mo lọ tán ní ká gbàdúrà, prayer point yẹn ó nágbára gan. Ìgbà tí mo dẹ̀ gbà, to God be the glory, ọjọ́ Monday báyìí mo rí ipa ẹ̀ sí rere. So my own expectation is that I coming for this program, I will testify to God's glory. Then àwọn èèyàn náà tó bá wá, tó bá fìgbàgbọ́ gbé, kó jó mi lásán gan lọ́ fún wọn fún program yẹn, àbí kọ́kàn ní pé kán gbàdúrà, kán lanu, kán gbàdúrà yẹn, àwọn náà dẹ̀ máa rí i pé wọn ò ní regret. They will have no cause to regret that they come to the program.
Ìwọ ló padà dá mi láre. Ọ̀lẹ ni mí, mi ò lè níyàn. Mi ò lágbára, mi ò lè bá. Àdàbàtúbú Olódùmarè. Oníṣẹ́ ìyanu ẹ̀ máa ṣeun. Kílẹ̀ wí kò máa sọ ohun tí kò lè ṣe. Ah, Ọlọ́run tó dèrè. You make it possible, possible. Ọlọ́run ayọ̀ mi. There is nothing you cannot do. Hey, Ọlọ́run ìgbàlà mi. You make it possible, possible. Ah, Ọlọ́run ayọ̀ mi. There is nothing. Ọlọ́run ìgbàlà gbogbo wa. Ọlọ́run ìpínyẹ̀ṣà tó pín. You make it possible, possible. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àyíyàn ọba mímọ́, àyíyàn olórí wa, àyíyàn olùgbàlà, ẹ̀yin lè ṣàlàbò wa. Àyíyàn, àyìnyín ọba mímọ́, àyìnyín olóore tiwa, àyìnyín olùgbàlà, ẹ̀yin lè ṣàlàbò wa. Àyìnyín ooo. Àyìnyín ọba mímọ́, àyìnyín olóore tiwa, àyìnyín olùgbàlà, ẹ̀yin lè ṣàlàbò wa. Nítorí àwọn màmá wa tí wọ́n wọlé, ẹ jẹ́ ká wí pé òyà àbíyamọ. Àbíyamọ kì í gbàgbé ọ̀rọ̀ ọmọ. Àbíyamọ, àbíyamọ kì í gbàgbé ọ̀rọ̀ ọmọ. Abiyamọ, abiyamọ kì í gbàgbé ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kì í gbàgbé ọ̀rọ̀ ọmọ. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba tiwa o.
Lè gbà nínú oore rẹ bàbá mi, ẹ̀yin ni Olúwa ọba. Ó ní mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára. Ó dẹ̀ yé mi ní wípé mi ò lè jẹ́ o. Ẹni tí mo fojú lé kì í ṣe nìyàn tí yóò fi ṣègbè láyé ìgbẹ́. Ó yá, mo kàn ṣáà mọ̀. Ó ní òkè ńlá ńlá, òkè rẹwà, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run o. Àti àlejò, nǹkan táwọn abẹ́ àlejò, ẹ gbórí ẹ. Òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, Ọlọ́run o. Ọ̀tá náà bomi àní wọ́n fẹ́ pa. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ní lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ ló wà. Jíjẹ́ mímu gbogbo ènìyàn, ọ̀gá ló pèsè. Gbogbo tó dá sí lóyèké, a ó fi ìfọwọ́ rere tó mú wa yege. Gbogbo ta ṣe déédéé ọwọ́ ẹ̀yà ẹ̀ yege, ojú tọ̀tà yege, ọmọ Ọlọ́run pé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe pé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo.
Ẹ jẹ́ kí àwọn tó ní alẹ́ Night of Peace 2024. It is a night of peace 2024. Àwọn tí Ọlọ́run máa jogún ògo àti àlàáfíà ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ fún. Èmi ò mọ̀ bóyá wọ́n ti dé. Ẹ jẹ́ kí wọ́n signify pé àwọn ti dé. Torí ológo ò lè kárí àgbáyé. Ọlọ́run lórísun ògo ó gbìyànjú, ṣùgbọ́n kò lè kárí gbogbo èèyàn.
Ọlọ́run tó dúró ti Dáníẹ́lì nínú òkè kìnìún tó mú jáde, Ọlọ́run tó mú Paul and Silas jáde nínú ẹ̀wọ̀n, Ọlọ́run tó dúró di Medraki, Sedraki àti Abednego, wọ́n pè ní God of last minute. Àwọn màmá mi wọ́n máa pè lẹ́lẹ́bùrú kẹ́ tó bá gba wájú ilé, ta ló fẹ́ mú sí i? Ipa tó borí ipa, agbára tó borí agbára. Ọlọ́run, oṣù kejì yára ẹ ló jẹ́ kó pé ọdún kan tá a ti ṣe Night of Peace. Mọ́ ju gbogbo ọwọ́ rẹ sí i. Ìdílé 12, ẹ̀yà 12, àwọn ọmọ ẹ̀yìn 12, àga 12 la máa pàdé lọ́dọ̀ bàbá mi lọ́run. Ìwọ náà bẹ̀rẹ̀ sí pé lórúkọ tó dáa, torí pé o wà nínú àwọn alábàápín ire yìí ní alẹ́ yìí, torí pé kò ní sí ikú ọ̀dọ́ nínú ilé rẹ mọ́, torí pé kò ní sí ikú ọ̀dọ́ nínú ẹbí rẹ mọ́, torí pé kò ní sí ikú ọ̀dọ́ ní gbogbo orílẹ̀-èdè tá a wà yìí. Bẹ̀rẹ̀ sí ju ọwọ́ rẹ sí Ọlọ́run. Ọlọ́run tí ń pa bí ìdà, tí ń sọ bí ìdìre. Bẹ̀rẹ̀ sí pé ní orúkọ tó dáa, pé ní ipá tó borí ipá. Bẹ́ẹ̀ni wà nígbèkùn ènìyàn, Júdà níbi mímọ́ bàbá mi. Òkun rí ó sá, Jọ́dánì rí ó padà sẹ́yìn. Àwọn òkè ńlá fò bí àgbòkè kéékèèké bí ọdún àgùntàn. Ilẹ̀ wá rìrì níwájú adániwáyé, ẹni tó sun àpáta di adágún omi. Ọwọ́ yín méjèèjì lókè tó bá níbẹ̀, ó ìwà ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá ti ẹ̀yin tí orin síwájú ẹ̀. Ó ní kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ló dá wa, tirẹ̀ ní àwa, àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ jẹ́ àjọ máa lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí àwa ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí àwa ti yìn, ká máa dúpẹ́ fún, ká fi bùkún fún orúkọ rẹ̀, nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ ò ní pẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ipa tó borí ipa, agbára tó borí agbára, Ọlọ́run tó lè pọ̀, Ọlọ́run tó lè jí, Ọlọ́run màmá mi má kọjú ọlá, Ọlọ́run màmá mi Mercy tí Yorùbá pè ní àánú, Ọlọ́run màmá rọ́fẹ́, Ọlọ́run màmá àtàrọ́fẹ́mù, dá gbogbo ògo padà fún, dá gbogbo òyìn padà fún. Tó o bá ju ayérayé yẹn lọ, ó sì bẹ̀rẹ̀ kó o forí balẹ̀ fún, kó o Dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ ká tó ṣe nǹkan kan lálẹ́ yìí. Ká sọ pé òun nìkan ni. Ká sọ fún pé òun la gbé gbogbo agbára fún.
Tó dáùtù ẹlẹ́dàá rẹ ní àti on the 1st of December, bó o ṣe ṣàmì, ìwọ lọ́kàn lọ́gbà ẹ̀rí tiẹ̀.
Àmín Jésù Kristi.
Ẹlẹ́kẹta yìí ló máa tó jókòó. Ọlọ́run ìpè wòlíì Bùsọ́lá Mákànjúọlá, láti òní lọ, bó bá máa di this time next year, you shall have every reason to have a greater testimony in the mighty name of Jesus Christ.
Amen.
Èmi nìkan kọ́ mo wà bí a lè jókòó sà, a lè jókòó mà.
Shall be a night of your breakthrough in the mighty name of Jesus. Before I go into this, my welcome address, I want you to just, as you sit, just keep faith and forgive whoever that has done wrong for you. Tonight, have a forgiving mind and come with your faith. I can assure you, if you can do that, you will be first to testify to the power of the Lord. And so shall it be in Jesus' name. Beloved brethren in the land of living, Calvary greetings in Jesus' name. May He be with us all in Jesus' name. Amen. We sing praises to God who reigns above, the God of all creation, the God of our power, the God of love, the God of peace and salvation, to whom be all the glory for this fourth edition of the Nights of Peace 2024, themed No More Rain of Youthful Death. Psalm 118:17. I will not die but live to see goodness of the Lord. I here sincerely welcome you all to this year crusade. During my 40 days of fasting and prayer in the year 2020, the Lord revealed to me that the peace had eluded the world. It is a tragedy. It is a strategy of Satan to prevent God's people from serving him and to rob them of salvation and the kingdom of God. Oh, what a trick. In response, God led me to gather people from around the world to pray for peace in our families of the first night of peace 2021. The late evangelist Aduke Gold. Please let us rise up a minute silence to honor this an amazing heaven opener gospel singer, Aduke Gold, the one I call the voices of angels. May her gentle soul rest in perfect peace in Jesus' name. Please, let's get seated. Not longer after, the body of Christ mourned another talented gospel minister, an Islamic singer, all gone too soon. These tragedy losses remind us of the urgency to pray for God's mercy upon our youth and to end this diverting pandemic of untimely death by Jesus' mercy. Amen. We welcome and acknowledge the presence of our mother, Captain Mother Idowu Philip, aka Mama Rainbow, of Ifemade Cathedral C&S Church. Our father, Prophet Adebayo Sam Ojo, Baba Authority, Orí Òkè Ògo. Our father, Ajínrere Israel Adéwálé Àjàdí. Oh, hallelujah, hallelujah, hallelujah. Bàbá ẹ̀rí ń bẹ, orí òkè ẹ̀rí ń bẹ, Ìkòròdú. God bless you all for celebrating him. Hallelujah, hallelujah, hallelujah. Prophetess Ẹ̀dágbàgbé Arówólò, Màmá Ọlọ́run Àgbáyé, God bless you. God bless you. God bless you for celebrating her. Hallelujah. And Prophetess Victoria Samuel and Primate and Prophetess Isaac Oni, ably represented by our amazing mother, Prophetess Oni. God bless you, ma. Thank you for coming. And all our esteemed guest ministers and gospel artists. Thank you for coming and for your unwavering love for Christ. We also welcome and acknowledge Prophet Barrister Olagunade Kakaki Jesu, our moderator tonight. God bless you, sir, as you honor God in my life. I extend the heartfelt appreciation to all our mothers, fathers in Christ, church leaders, and members present here. We recognize Elder Prophet Bashua and his wife, Mommy Bashua, and the entire Rock of Peace Evangelical Ministry and Next Church family in Ikeja, Lagos here, and Badore Road, Chelmsford, Essex, United Kingdom, for all their selfless contribution to this crusade. I personally acknowledge our evergreen gospel singer that has been taking our time, believing in the calling of the Lord upon my life, always in my side, Prophetess Moronkeji Olówókèrè, Mama Ajonamaku. May the rewarder of all good deeds bless you beyond your imagination and expectation in Jesus' name. I personally also I would like to appreciate every choir, the Ropem Golden Voices. Hallelujah. That is the David of Ropem. I pray that your voice will never turn bitter in the mighty name of Jesus. Personally, I appreciate, though they didn't put it, the contribution of our Salvation Army, their leader, I normally call him Labole, for your selfless support towards the Army Salvation and all the Salvation. I will not forget to appreciate the contribution of our church prophet, Prophet Sheun Akeshi. He's been the leader of the prayer warrior team that we have been praying every day concerning this program. God bless you. And our Baba, we used to call her Baba Rope, Apostle Ewulo. God bless you. Bless you. I will never forget the contribution of Evangelist Michael, Small Body Big Engine. God bless you, my son. You've been so, so, so supportive. May the Lord bless you. Before I leave the podium, I will appreciate her mother there. I don't know her name, but God recognizes her. Yeah, Mama Ipakuro. God bless you, ma. Thank you for coming. And please, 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 if I don't mention your name, believe that the God that has called me to serve you, Him knows you more than me, and is going to bless you beyond imagination. I recognize the Asiwaju of Rainbow Family. Thank you for coming. And the minister in charge of Ifemade Cathedral. God bless you. God bless you. I have our amazing mother, but don't worry, my father recognizes you, and don't take it as an offense. Our lead vocalist, Mrs. Ageshi. Thank you. God bless you. Michael, Prophet Michael. And those are the real Roman present. I pray that the Lord of peace will give you peace all in the mighty name of Jesus. I would like to recognize on behalf of Mommy and Daddy Ajayi, Prophetess Yetunde. I pray the Lord is going to bless you in Jesus' name. As we proceed, let us all, special thanks go to, sorry, special thanks goes to Mommy and Daddy Ajayi from the United States, and to every other supporter of this program. May the rewarder of all good deeds bless you beyond your imagination and expectation in Jesus' name. Before I proceed, I would like to appreciate our lead trumpeter tonight. She called me and said, "Mama, the Spirit of the Lord asking me to be here." So I thank God for honoring God in my life. Evangelist Joseph, God bless you, Olayinka. Thank you for coming. May the Lord bless you in Jesus' name. Please pardon me, I cannot mention all, but know that my Lord is going to bless you tonight as you come. And your coming will never be in vain in the mighty name of Jesus. As we proceed, let us all resolve to put our individual houses in order, pursue full peace in all men and holiness. Hebrew 12:14, Philippians 4:6-7 encourage us to repent. And I truly accept Christ as our Lord and Savior. For without him, man is nothing and can't do anything. Finally, I pray that tonight will bring you a transformation experience of peace in every life present here. And I declare with Psalm 118:17 that you will not die but live.
Amen.
To see the goodness of God in Jesus' name. Amen.
Amen.
God bless you all and our country, Nigeria. In Jesus' name.
Amen.
Remain blessed and be lifted. Yours in Christ, Prophetess Mother Mercy Busola Makanjuola, Mama Apata Ropem. Before I drop this microphone, I would like to also appreciate my children, the three Makanjuolas. You know Mommy loves you. Thank you for being there. God bless you. Hallelujah. Thank you for coming. Hallelujah.
Continue clapping for God.
And tonight, just sit, and as you're sitting, get connected to the Spirit of the Lord. Because my daddy has already spoke to me that your life, since you step in into this ground, that it will never be the same again.
Amen.
In the mighty name of Jesus. That you will never cry over any of your children.
Amen.
That any of your glorious children, that they will never drop them from ladder of glory.
Amen. Amen.
In the mighty name of Jesus.
Amen.
So ready for tonight. Prepare to pray and praise God. And as you do that, you will surely have a testimony. God bless you all. Hallelujah.
Ọlọ́run tó pe màmá mi Àpáta. Kábíyèsí Elédùmarè, ọba àwọn ọba, òrómọ níṣẹ́ fàyàtì, ọba tá a pè lájò tó jẹ́ ní nílé. Òrómọ lájò síwájú ọmọ. Juwọ́ rẹ̀ báyìí, juwọ́ yẹn dáadáa, juwọ́ yẹn dáadáa, juwọ́ yẹn dáadáa. Ògo ni fún bàbá lókè. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan láéláé. Bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wípé àkókò ọpẹ́ tèmi leléyìí, sọ fún bẹ́ẹ̀. Orin tó máa kọ leléyìí, àkókò ayọ̀ mi ti dé. Ẹ wá bá mi yọ̀ lónìí o, ti já sọpẹ́. Àkókò ayọ̀ mi ti dé. Ó ti dé. Ẹ wá bá mi yọ̀ lónìí o, ti já sọpẹ́. By the right, by the left, by the right, by the left. Jẹ́ kí ijó yẹn kó bá dùn wọ́n dáadáa. Àkókò ayọ̀ mi ti dé. Ó ti dé. Ẹ wá bá mi yọ̀ lónìí o, ti já sọpẹ́. Àkókò ayọ̀ mi ti dé. Ó ti dé. Ẹ wá bá mi yọ̀ lónìí o, ti já sọpẹ́. Ọlọ́run màmá mi Àpáta. Àpáta ayérayé ó wà láàrin wa. Ọba tí ó dojú ìgbàgbọ́ tì wá láti January, láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wa wá. Ọba tí ò jẹ́ agbẹ́kù, ọba tí ò jẹ́ agbésí. Oúnjẹ tó tọ́ sí wa wọn ò bá wa gbé fájá. Ayé ń so wa mọ̀lẹ́ fẹ́ gbà fún wa lóúnjẹ. Mọ́mí, ẹrù tàbí ọmọ kì í tún wọn ò gbé wá ká wa mọ́lé. Mọ́mí, wàá lọ sọ fún ènìyàn mẹ́ta báyìí pé. Mọ́mí, ṣáyè ọpẹ́ yọ fún ọ ò kó bá mi dúpẹ́. Àyè ọpẹ́ yọ fún mi ò ẹ bá mi dúpẹ́. Dádì, ṣáyè ọpẹ́ yọ fún ọ ò kó bá mi dúpẹ́ sẹ́. Àyè ọpẹ́ yọ fún mi ò kó bá mi dúpẹ́. Ẹ rí pé àyè ọpẹ́ yọ. Ọlọ́run Àpáta ló bá wa ṣe. Ọba tí ò dá lójú ẹkú. Màmá Rèbò, màmá dáadáa. Àbíamọ tó mọ iyì ọmọ. Ọ̀já tẹ fi ń pọ̀ wá ò mà ní já o. Lọ́lá Elédùmarè ọba. Màmá mi Adóná má kú. Ẹ̀yin ni Lágẹ̀lú, ẹ̀yin ni Lábàríwù. Mo kí ọ dáadáa. Arúgbó ọjọ́ bàbá mi ló ní kí ọ dáadáa. Ẹ̀yin abiyamọ tẹ́ wà níbí, ẹ gbọ́wọ́ yín sókè. Lórúkọ Jésù, ẹ ò mà ní fojú sunkún ọmọ. Orin tó máa kọ lélẹ́yìí. Wá sọ pé nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọ́ Daddy, mo tọ́ka sí Kálífárì, ibi ẹ̀jẹ̀ náà. Ìyàwó lóde nínú lọ́ba gbé ilé. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Ta ló fẹ́ rí Jésù? Àwọn fẹ́ rí Jésù. Ìbáwò.
Kristi ọba ògo. Gbọ́ eléyìí, mo fẹ́ kó o jójó ọpẹ́ yẹn dáadáa. Sọ fún mọ́mì tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ wípé máa gbọ́ kójó ọpẹ́ rẹ̀ nìṣó ní bàbá o. Kójó ọpẹ́ rẹ̀ nìṣó ní bàbá. Àṣàwọn èèyàn lè jò. Ọlọ́run ló dá wa sí. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nítorí òun nìkan tó ṣe iṣẹ́ ìyanu ńlá o. Fún ẹni tí ó fi ọgbọ́n dá ọ̀run. Òrùn láti jọba ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti jọba òru. Bóyá sọ pé ó lànà sórí òkun, owó ní Jẹ́ríkò, agbára Ọlọ́run. Agbára Ọlọ́run pọ̀ ló lànà sórí òkun, owó ní Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀. Paríparí ọlá, gbogbo ìdílé Jésè, ọba àwọn ẹni mímọ́ tó mọ iye àwọn ìràwọ̀. Òjìlógo ṣògo ọba ríran jù rẹ lọ. Ó yá mọ́mì ṣe báyìí, ẹ ó yè sólúwa o, ẹ ó. Ẹ ó sí ọba mímọ́, ọba mímọ́, ọba tó jọba lọ. Olùṣọ́àgùtàn Ísírẹ́lì, gbanigbani tó gbani nígbà tójú ogun lè. Ẹ ó yè sí bàbá, ẹ ó. Ẹ ó, ẹ ó sọ wípé olùṣọ́ àgùntàn rere mà ló jẹ́, kì í rẹ̀, kì í sùn, kì í tòògbé. Òun lolùgbèjà gbogbo aráyé. Òun ló pa tó gbé ayé àwa ró. Ẹni tó wà á gbà ní asádọ̀ lọ. Ẹni fọwọ́ kàn wá fọwọ́ padà ọba.
Ó dàbí kó má tán mọ́. Inú wa dẹ̀ ń dùn, thank you.
Ó yá, pariwo sókè, sọ wípé ẹ ó yè sólúwa.
Wọ́n ní ẹ ó yè, ẹ ó yè, ẹ ó yè, ẹ ó yè, iléyá.
Àkókò ti tó. Ẹyọ kan tó kù ní wàá fa ẹnìkan lọ́wọ́. Wàá fa ẹnìkan lọ́wọ́. Fọ́nì yẹn lọ́wọ́ ẹni tágbára rẹ bá ká ní o. Ah, ó yá nínú ògo.
Máa gbé ògo yẹn lọ sórí ìjókòó ẹ̀. Ògo yẹn. That glory. Take that glory back to your seat. It's yours.
Máa gbé lọ lé.
Máa gbé lọ, máa ní wọ́n lọ ní.
Orí àga rẹ ni kò máa gbógo yẹn lọ.
It's your glory. It's undisputed.
Má jẹ́ kí anybody ó jókòó sí ìlú rẹ o.
God bless you. God bless you. Jésù Olúwa wa.
Thank you.
Prophetic declaration.
Yes, láti gbà látòrí ìtẹ́ mímọ́ látọ̀dọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀.
Bí a ṣe ń yọ̀ tá ń jó,
Bẹ́ẹ̀ ni wọ́n mọ súre fún wa.
ayé wa nílò nǹkan kan.
Yes.
Those that witnessed this program about 2, 3 years ago, wọ́n sọ testimony lẹ́nu.
Ìwọ ló dẹ̀ máa jẹ́ testimony ọdún tó ń bọ̀.
Ẹ jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run alààyè
Ẹni tí Ọlọ́run ń lò ní ìgbà tí wà yìí.
láàrin ìṣẹ́jú péréte, ó lè má ju ìṣẹ́jú 10 náà lọ.
Bẹ́ẹ̀ni. Ìṣẹ́jú 10 náà tiẹ̀ ní.
Ohun tí wọ́n bá ti wí, ó ti rí bẹ́ẹ̀ fún ayé wa.
Ìwọ sá máa sàmí.
Ẹ máa pàtẹ́wọ́ nítorí ó máa lògo ọdún yìí.
Ìyá Jésù wí pé tó bá sọ fún yín pé kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe.
Prophetic declaration by the ministers of the Most High God.
Our father that God is using, prophet.
Prophet. Ṣé òun pàtẹ́wọ́ ọmọ ológo ṣá?
Orí ìdúró wàá wà tán bá ti ń pa àwọn ìránṣẹ́ Ọlọ́run kò ní rí ọ prophet.
Prophet Sunday Ayẹni ẹ̀rí ìmọ́lẹ̀ ayọ̀.
Sunday Ayẹni Ẹ̀rí Ìmọ́lẹ̀ Ayọ̀.
Ó jẹ́ máa jókòó.
Bàbá wa prophet Sunday Ayẹni Ẹ̀rí Ìmọ́lẹ̀ Ayọ̀.
Samuel wípé àwa kì yóò jókòó títí.
Títí tí ọba náà ó fi dé. God bless you, sir.
You are most welcome. God bless you.
Fire! Ogun èṣù yẹn máa ṣẹ́. Ikú ò lè pọ̀ lọ́dún yìí. Ó sàmì yẹn dáadáa. Sọ pé fire!
Májẹ̀mú yẹn dẹ̀ máa dá dúró. Fáyà yẹn máa rìn jìnnà dáadáa. Ikú fáyà, ìbànújẹ́, àríjẹ, àrímú, àrílò, ikú òjijì lórí ọ̀dọ́, lórí ìyá, lórí bàbá, lórí ẹ̀gbọ́n, aláàánú, olóore, fáyà. Amen. Ẹ bá pàtẹ́wọ́ Jésù lórí bàbá máa yẹn dáadáa. God bless you ma. God bless you ma. Mo náà sẹ́lẹ̀dùmarè. Gbogbo ẹni bá rà mí ṣe, ẹni fẹ́ pa ọ́ tilétilé lọ́dún, ikú òjijì gbé mi. Àmì yẹn ò tí ì sinmi. Àwọn tí mo fẹ́ kó sàmì ò tí ì sàmì. Ẹni tí wọ́n ránṣẹ́ yín pé kó wá pa ọ́ yẹn, kó tó dọ́dọ̀ rẹ lórúkọ Jésù, ikú mú jẹ lójijì. Nawọ́ rẹ síwájú. Bàbá mi ló wá bá sọ̀rọ̀. Arúgbó ọjọ́ ló wá pè. Nawọ́ yẹn. Bá mi bọ́ o, bá mi bọ́. Wàá máa taka ẹ báyìí. Bá mi bọ́ o, bá mi bọ́. Àìsàn ikú táyé fi wọ̀ mí o, bá mi bọ́. Ó yá sọ bẹ́ẹ̀ o. Kò sáwọn akọrin lókè yìí rárá. Sọ̀rọ̀ yẹn sókè dáadáa. Aṣọ ikú. Àmì ni kò ṣe Ọlọ́run fàáyé lọ́rùn rẹ̀. Àdúrà mẹ́ta péré ni. Jẹ́ kó nítumọ̀ sí ọ. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn gbé wọn méjèèjì sókè. Ẹ ké Olúwa. Májèlé ikú tí ń bẹ lára mi. Àwọn èèyàn yóò ti sọ̀rọ̀. Májèlé ikú tí ń bẹ lára mi. Iná Ẹlẹ́dùmarè. Ó yá ti jáde. Ó yá ìwọ dúró. Gbàdúrà yẹn lọ. Májèlé ikú tí ń bẹ lára mi. Èyí tá a ti fún mi jẹ látọjú ọ̀run. Èyí tá a ti fún mi jẹ látọjú ọ̀la. Iná Ẹlẹ́dùmarè máa ti jáde. Ó yá ti jáde lọ́sàlẹ̀ yìí. Ẹ̀mí mọ́ ti jáde lọ́sàlẹ̀ yìí. Olúwa ti jáde lọ́sàlẹ̀ yìí. Jésù Olúwa wá. Mo fẹ́ jẹ́ kí kinní kan kó mọ kinní kan lọ́sàlẹ̀ yìí. Ó lè rí wọn. Àwọn kan ń lépa láti pa ọ́. Ìwọ ló ní gbà nínú àdúrà. Nawọ́ yẹn sókè. Ẹ̀yin abiyamọ tí ń bẹ bí mò ń sọ̀rọ̀ sí. Ẹ̀yin ọ̀dọ́ tí ń bẹ lórí ilẹ̀ mò ń sọ̀rọ̀ sí. Ẹ gbé ọwọ́ yẹn sókè. Ẹ ké bàbá mi o. Má jẹ́ fi kú sọdún lọ́dún yìí. Oyè ọdún. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fi ọmọ ká mi mọ́lẹ̀ fún ikú ìbànújẹ́. Ẹ jẹ́ pariwo àdúrà yìí, wọ́n má ṣeré. Má ṣeré o. Má ṣeré o. Olúwa jọ̀ọ́ jìnnà sí mi lọ́dún yìí. Jẹ́ kí n tó jìnnà sí mi. Jésù Olúwa wá. Mo rí àwọn 200 èèyàn tí ń bẹ níbí. Mo rí pé ẹ̀mí kan máa ń sọ fún ọ wípé o dẹ̀ máa kú o. O dẹ̀ máa kú o. Ẹ̀mí kan tó sọ fún ẹnìkan wípé bọ́ ọ bá lọ́dún ìjà díẹ̀ yóò kù. Ó fẹ́ fi ogun náà bú lónìí. Ẹ nawọ́ méjèèjì sókè. Ẹ pariwo ọgbẹ́ ikú tá a sá mi. Ẹ̀mí mímọ́ dìpá. Oyè àdúrà. Oyè yẹyẹyẹyẹyẹyẹyẹ. Ẹ jẹ́ jọ gbàdúrà yìí o. Ọgbẹ́ ikú tá a sá mi. Ẹ̀mí mímọ́ dìpá. Olúwa dìpá. Olúwa dìpá. Olúwa dìpá. Olúwa dìpá. Olúwa dìpá. Jésù Olúwa wá. Bí ẹsẹ̀ méjì síwájú. Mo nílò ẹsẹ̀ méjì síwájú. Ẹ̀yin ọmọ ogun ẹ̀sùn síwájú. Bí ẹsẹ̀ síwájú kúrò nínú kí tó wà. Gbogbo tó gbèsè láyé ni wípé jẹ́ ẹ sáà máa jẹun lásán. Ṣùgbọ́n àwọn kan lé parí. Bẹ́ẹ̀ nìyẹn bá ní ẹ̀mí wèrè lára, wọn kì í ṣàánú ènìyàn. Ẹni tó bá pè láyé máa ń ṣàánú. Nawọ́ méjèèjì sókè. Àmì ni kò ṣe. Ibojì ogun tí ayé rẹ̀ wà. Mo sọ tí àṣẹ tàṣẹ lẹ́dùnmarè. Ọlọ́run orí òkè yẹn yẹ kó gbé ọjọ́ rẹ̀ níwá.
Mo lọ lọ́rùn àṣẹ màá mi. Ìyá Rúbẹ̀, ìyá Ọlọ́run àgbáyé. Mo lọ májẹ̀mú màmá mi, màmá Rainbow. Pẹ̀lú ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ń bẹ níkàlẹ̀. Gbogbo ènìyàn náwó sókè. Gbogbo ẹni fẹ́ tàfà ikú sí ọ. Kó tó kẹ́rù yẹ kó fẹ̀mí ara rẹ̀ dí. Náwó yẹn sókè dáadáa. Mo gbóhùn Elédùmarè. Ariwo ló máa pa. Wàá máa gbọ́wọ́ rẹ báyìí. Wàá máa gbọ́. Wàá máa gbọ́. Wàá ní jáde. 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 Ikú òjijì. Ikú òjijì. Ìbànújẹ́. Ìbànújẹ́. Jáde. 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 Nínú ilé mi. Jáde. Lọ́dún yìí. Jáde. Jáde. Jésù Olúwa wa. Eléta fi gbélé nílé yìí. Máa jẹsẹ̀ mẹ́lẹ̀, kò sí tá àbá kọrin. Wọ́n máa jẹsẹ̀ mọ́lẹ̀. Wọ́n máa jẹsẹ̀ yẹn mọ́lẹ̀. Ìkan yẹn máa jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ní májẹ̀mú àìsàn lára. Bẹ́ẹ̀ ni o rọ́jú débí ni. Ìgbàgbọ́ rẹ fẹ́ gbọ́ lálẹ́ yìí. Gbogbo agbára ló kàn fi débí. Wọ́n sà ní mọ́mì. Ẹ máa bọ̀. Ẹ ṣe máa bọ̀ ń bí. Ogun ẹ máa ṣẹ́ lónìí. Káwọn màmí ò tó ṣiṣẹ́. Ẹ̀rí ń bẹ náà ń bọ̀. Àwọn ọ̀gá mi ni náwó yẹn sókè dáadáa. Má jẹsẹ̀ mọ́lẹ̀. Wàá pe orúkọ Jésù. Ẹ̀yin irúgbìn tí ò jẹ́ ń sèso rere. Ó yẹ jáde lára mi. Ó yẹ pariwo rẹ̀. Yes. Ó yẹ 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 yẹ. Máa pa. Máa sọ̀rọ̀ sá. Máa sọ̀rọ̀ sá. Máa sọ̀rọ̀ sá. Irúgbìn tí ò jẹ́ ń sèso rere. Jáde lára mi. Jáde lára mi. Jésù Olúwa wa. Gbóhùn Elédùmarè. Àmì ni bó ṣe o. Gbogbo ẹni dáwọ́ ogun tí ọ lára. Gbogbo ẹni dáwọ́ ogun lé ọ lórí. Kí lé òní tó máa yá ká kéde òkú rẹ̀. Wọ àwọn ọmọ ológo tí mo wò. Ẹ̀yin ọmọ ológo, ẹ̀ náwó yẹn sókè. Gbogbo àwọn tó ti ń ra mọ́tò tuntun, ẹ̀ náwó yẹn sókè. Àwọn tó ti ń kọ́lé tuntun, ẹ̀ náwó yẹn sókè. Ẹ̀yin tẹ́ ti ń gba físà yẹn, náwó yẹn sókè. Mo rán àṣẹ Elédùmarè jáde. Mo rán àṣẹ Elédùmarè jáde. Ìkòríta tó wà tó nífẹ̀ẹ́ sí. Ìkòríta tó wà tí ò tẹ́ lọ́rùn. Ìkòríta tó wà tí ń pọ́ lẹ́kọ́. Ẹ̀mí mímọ́ sọ́ di ayọ̀ fún ọ. Ẹyọ kan tó kù rèé. Àwọn bá mi ti dúró sẹ́yìn mi. Náwó yẹn dáadáa. Mo gbóhùn Elédùmarè. Àárín ni àwọn áńgẹ́lì yẹn wà. Áńgẹ́lì kan ṣiṣẹ́ lẹ́yìn náà. Mo gbọ́ nǹkan láàrin àwọn akọrin. Ẹni bá rí àmì ìṣe ni 21 pẹ̀lú ìfòsókè. Mo gbọ́ májẹ̀mú Ọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀yin tí ń bẹ ní koríta ẹkún lójoojúmọ́. Ẹ̀yin tí àwọn ẹ̀ pẹ̀lú bó ṣe ń gbàdúrà tó, wọ́n fún ọ lẹ́rìnrín. Pẹ̀lú bó ṣe ń sá lọ sí prógámù tó, wọ́n jẹ́ kí májẹ̀mú ṣẹ. Ó ti wá tó sèjì kankan, o ò fẹ́ máa lọ mọ́. Ìjọba tó ń lọ gan, ó ti sú ọ. Mo rán àṣẹ májẹ̀mú jáde. Ẹ jẹ́ kí gbogbo yẹn náwó yẹn jẹ́ kó kájọ orí rẹ lọ. Mo rán àṣẹ májẹ̀mú jáde. Mo lọ májẹ̀mú àwọn tí ń bẹ lórí òkè. Gbogbo ẹni tí ìyà ń jẹ tó rí ọ̀nà àbáyọ, mo súre fún ọ. Bí Bùsọ́lá bá rí ọ̀nà àbáyọ, bí Ọlọ́run àgbáyé bá rí ọ̀nà àbáyọ, bí ìyá rẹ̀ bò bá rí ọ̀nà àbáyọ, mo sọ ti àṣẹ tàṣẹ Lẹ́dùnmọ́rè. Gbogbo àwọn tá ń sunkún ọkàn kó tó kó lórí ilẹ̀ yìí, ìyanu rẹ̀ bẹ̀rẹ̀.
God bless you, Daddy. Máa ṣe àmìyẹn lọ. Ẹ ó ti láìkì fàdúrà mi. Oya, back to your seat. You are becoming global very soon o.
Ọmọ káàkiri àgbáyé o.
People are ready to celebrate you too o.
Pé Ọlọ́run ló ń pàtẹ́wọ́ fún ó kéré o.
Ó jẹ́ pàtẹ́wọ́ fún arúgbó ọjọ́ tó fún ẹ lórí ọ̀fẹ́.
Tó tí máa fi dórí òkè ní máa pa lọ bẹ́ẹ̀.
Ìwọ náà máa lórúkọ ju bàbá rẹ̀ pọ̀ lọ pàtẹ́wọ́.
Máa pàtẹ́wọ́.
Tẹ́wọ́ yẹn torí pé àwọn ọmọ rẹ náà máa rógo wọn lò. Ìwọ náà dẹ̀ máa jẹ wọn mọ́.
Ẹni pé bíbẹ̀ yẹn fẹ́ yàtọ̀.
Ó gbọ́dọ̀ yàtọ̀, màmá ológo la pé.
Ayé máa péjọ ṣayẹyẹ fún wọn náà.
Màmá under 18.
Màmá tó dàbí 22 at this time.
Màmá under 18 at 80. Kò change.
Àtògbó àtẹ̀bùn àti pè.
Ẹ̀bùn yẹn dẹ̀ ń increase sí i.
Àtògbó àtẹ̀bùn àti pè.
Ògo yẹn dẹ̀ ń pọ̀ sí i.
Gbogbo ẹ̀ lọ́lọ́run yọ̀ǹda.
Bless you, my brother.
Gbogbo aláyẹyẹ ó jẹ́ dìde dúró.
God bless you, my brother.
Wòlíì àgbáyé bàbá rẹ̀ kò dé o.
Àtẹ́wọ́ Jésù.
Ajínrere àgbáyé tó bá.
Yeah, sure. Kò pọ̀ fún Jésù, màmí.
Praise the Lord. Ìwọ máa wulẹ̀ hallelujah. Oúnjẹ àti pọ̀pọ́ọ̀fù ló wá jẹ. Máa wulẹ̀ hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Our Lord is good. All the time. Èmi ò ní kankan bá yín sọ lálẹ́ yìí o. Gẹ́gẹ́ bí abiyamọ, mo gbà á ládùúrà fún yín. Ìta bá bá yín sọ, bó bá gbé tí ọ̀tún wọlé kò ní bá tòsí jáde. Àwọn aládùúrà mọ́ tó máa ṣàdúrà. Gbọ́, ikú ọ̀dọ́ pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Nígbà tá a wá wádìí pé kí ló fà á, ní Mainland FM 98.3 láago 8 àárọ̀ every Saturday, àyè tún lọ láàárọ̀ yìí, kò ní rẹ̀ wá, kò ní sú wa. A ní òra rédíò sílé táwọn ọmọ ẹ máa gbọ́, torí tó lọ lóde ìsìn yóò pọ̀. Aago 8 sí aago 10 kẹ máa gbọ́ tó lọ. Sórí lágbo obìnrin, yes, sórí tó lọ lóde yìí àti ilẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Ìkan lu ọkọ pa, ìkan dáná sun ọkọ, ìkan gún lọ́bẹ, ìkan má burú ẹ̀, ìkan mẹ́gbọ́n ẹ̀. Ó ti pẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí láǹfààní abiyamọ tó bímọ? Ó dúró lé tọ́jú ọmọ níbi èké àmẹ̀bọ tí ò kọ́ ẹ lọ́wọ́ lẹ́sẹ̀, òun ló ń rán kiri. Ó fọmọ lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ṣe rèé, bí wọ́n ṣe ń ṣe bẹ̀rẹ̀. Ọkùnrin àtobìnrin ló mọ bẹ́ẹ̀ tẹ̀lé tiwa, torí gbogbo àníyàn lẹ́wà fi kọ́. Ọwọ́ ló fọmọ mi ló ń jẹ tọrẹ ọkùnrin kò nítorí ẹ̀ lé hòtẹ́ẹ̀lì á ṣe bẹ̀ tí wọ́n kọ́ tún máa jẹ. Ó kọ́ ọmọ rí. Kí ló ṣe tọmọ ìtì ẹ? Ẹ wò ya tájú ẹ bá fọmọ mi lẹ o, èwo làbọ̀ fẹjú mọ́ ọmọ pàápàá. Oyún náà kì í báyọ̀ gbọ́tẹ̀ tí máa gbóyún sí i. Ó wá doṣù kejì. Mo bá rí ìyàwó, ẹ ṣé ọjọ́, ẹ kú ìnáwó, ìnáwó yìí pọ̀, wọ́n ná tó lẹ́sẹ̀ 40 million. Tọ̀rọ̀ fúnrú àwa yìí láṣọ ni. Wọ́n bá ní, à, màmá, òun mà ti kú òǹbẹ̀. Wọ́n ní okú òǹbó. Níbo ló ti kúrò? Ó wà sí fọkàn rẹ̀. Ẹ wá ẹ ó padà sí di tíátà. Gbogbo owó ọjọ́ yẹn ń kọ́. Àwọn fámìlì ló jẹ́ kó ń ṣe. Torí gbà tó sọ pé òun gbọ́dọ̀ ṣèyàwó, òun ṣera ẹ̀. Ṣé kò mọ̀ pé òun ṣera òun? Ó ṣe ẹbí. Ara ẹ̀ ló ń ṣe. Foundation burúkú ti fi lélẹ̀. Rọ́bọ̀ tí ń kò lórí ẹ̀ ló bọ́ sórí ọmọ tó bá bí. Eléyìí ò ṣe pé ẹ jókòó, ẹ má wulẹ̀ dìde. Torí pé Bíbélì ní ọmọ ní ìní Olúwa. Ẹ̀ẹ́dẹ̀ parí ọmọ ní sì ní ìní. Ẹ kí n máa fẹjú mi nígbà tí mi ò sínú tẹlifíṣàn. Ó ní àyà ọmọdé ni wèrè dì sí.
Ọmọ mi àlóbọ̀ ọmọ èdè school tó rán ọmọ school, bàbá lọ school, ọmọ ọlọ́pàá dání. Kọ́hìndé ara ilé ẹ̀, kí ló ṣe? Èké mi àti Kọ́hìndé á dúró tó fi wọ school tó fi jáde. Bàtà ọjà ṣé ò sí? Wọ́n nà ọmọ òun ìmùnà wèrè ní ẹ wèrè tútù ló wá mú ọlọ́pàá ẹ tíṣà tó nàdà wọn ò jẹ́ kóun ṣọmọ pé ibi tó yí ayé ọmọ yẹn sí kò dáa. Òun á dẹ̀ máa ṣe pé òótọ́ ló sọ. Á ọmọ tí ò kàwé, tí ò kọ́ṣẹ́, ó dẹ̀ fẹ́ live Rolls Royce àbí kílẹ̀ ń lò sí má pàǹtọ̀ tọ̀ yẹn gbọ̀ngàn tún dé. Wọ́n ní phantom ló tún dé. Èmi ìdò máa lù má sọ tiẹ̀, màá rà ọmọ ara fún mi. Ìyẹn tó bá plan ìgbésí ayé ọmọ ẹ̀ dáadáa. Ṣé ọmọ tó ríra wọn lábẹ́ bágà, ta ló lóyún inú ẹ? Owó tiẹ̀ mọ́. Èèyàn tó bẹ́ẹ̀ ṣe é bá jọ fèsì ráyé báyìí, wọ́n pọ̀, wọ́n ní wọ́n pọ̀. Ṣé ìgbé ayé rere nìyẹn? Ṣé ìgbé ayé rere nìyẹn? Akígbékígbe Ọlọ́run jẹ́ ẹ gbọ́. Nígbà tí wọ́n gbọ́ ògbọ́ràn ò dúró lé ìgbà tí ìyá tí wọ́n gbọ́ ṣe ń jẹ ṣọ́ọ̀pọ̀ máa múra jáde ni. Àsìkò tí màmá ti fi yọ̀ tó ti fi magí sí tó kàn gbọ́wọ́ báyìí ló wọlé. Tó náà bá dẹ̀ ti data sóyè ní ó jiná kò jiná akẹ́rọ̀ sí i, á wá gbọ́wọ́ báyìí. Mo ní ah, ìgbọ́dọ̀ dárúkọ ìyàwó ẹni tó jẹ ìyàwó èèyàn ńlá ni. Mo ní kí ló dé? Mo ní ẹ̀tọ́ gbọ́ lẹ́ẹ̀kan ò fi yọ̀ sí ni. Ó ní ó ti màmá máa ń gbọ́wọ́ sí báyìí ni. Ọkọ ní ò lè pa mí, ò lè pa mí. Nígbà ọlọ́bẹ̀ òdù tó wà lọ kó ṣúgà sí. Wọn ò kọ́ lé ìyágo ò lẹ́kọ̀ọ́. Ee tó bá àìmájọ́ lọ ìjọba ọ̀run nìkan lọ́ọ́ jẹ́ débẹ̀. Màá kàn sọ fọlọ́ pé mo sọ fún owó ògbọ́n. Ìwà ìkà ti pọ̀ jù. Àwọn abẹ́yẹ kan sí méjì tó bá máa bí kẹta báyìí. Wọ́n máa wá ilé ọkọ tó ti tòrò, tọkọ-tìyàwó tó ti ń gbádùn. Á wá dún wọbẹ̀, á léyàwó síta. Kò ní dúró ìjì, kò ní dúró. Á make sure pé ó lé obìnrin tó wà ń bẹ̀ jáde. Ẹ wá ní kí bẹ́ẹ̀ tòrò. Ọmọ tó wá bí síbẹ̀ gangan ò lè ṣe aṣoríire. Wọ́n ní wá bá yín sọ̀rọ̀ ni wọ́n ní wàásù. Mò ń bá ẹ sọ̀rọ̀ kó lẹ́ etí ẹ. Tó bá délé kó pé ọmọ ẹ lágbájá. Ibi tá a lọ lénìí kò ì burú jù, kò ì burú jù. Bá sọ pé torí pé kò súnlé, tó bá pè é tí wọn náà kún fàdúrà. Ah, alábíàmọ yẹlẹwà yà màmá mi àfọ ikúrò máa pàdò kó pa àwọn kò kọ́kọ́ yé mi. Kúrò máa pàdò èmi nìyẹn o. Kò lóbìnrin mi, èmi nìkan ni. Ikú tó máa wá pa àwọn yìí kó kúkú pa àwọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ni nígbà tí ìyá mi kú sọ pé ah, Ọlọ́run o, tí n bá ti kú ìyá yìí bá máa ráre. Ṣé tí ìyá tiẹ̀ bá kú àbí tó bá tiẹ̀ ìwà láyé, ṣé kò ráre? Bá dé bá gà ẹ̀rọ àwọn ìyá kan, àánú wọn á ṣe mí. Máa bèrè Kọ́hìndé, ṣé wọn bímọ ni? Kọ́hìndé àgbà màmá ẹjẹ́ àlọ́ wọn bímọ. Kí ló dé tẹ̀ bá ayé jẹ́ ayé ìtì? Ẹ má jẹ́ ká sọ pé wọ́ọ̀sì Ọlọ́run bá wa tún ṣe. Ṣùgbọ́n tẹ̀yìn ọmọdé ń dánwò wọn náà ṣe yahoo. Èèyàn mẹ́ta mo mọ̀ tó ṣe yahoo. Ìkan nílé mẹ́rin, ìkan ọmọdé ní 18 years, ó dẹ̀ kọ́lé fún ìyá àti bàbá, ó dẹ̀ fi ìyá àti bàbá ẹ̀ síbẹ̀. Yahoo tó ṣe tó dèrò ẹ̀wọ̀n lòun náà máa ṣe 419. Kẹ́ ẹ mú kan mọ́kan láti kékeré kọ́ran iṣẹ́ 2,000 kò ní 2,500 ní ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Tọ́ba wa ń bá wí, inú àmà bí wọ̀ ọ̀yà pé wọ́n bá wí. Tẹ bá dẹnu bójú ẹ̀ tẹ bá wí, kò ní jalè. Bó ṣe ní kíkan, ó yá, máa lọ ẹ̀wọ̀n fún ẹ ní 30 years. Ó ní ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, jẹ́ kó òun rí màmá òun, ẹjọ́, òun kò fẹ́ bá wọn sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ní ó yá, ọmọ ẹ̀ ló ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Ó mẹ́tì ìyá ẹ̀ ló já sílẹ̀. Lọ́lọ́pàá ní kí ló dé? Ó ló fẹ́ bá ọ sọ̀rọ̀, jẹ́ etí ìyá ẹ̀ ló lóun à ń jà. Bẹ́ẹ̀ni, onígbà tó wà kọ́ra àgbẹ̀dẹ tó ń bá lọ jí ọtí ọlọ́tí, ojú wíńdò lòun kò gbà. Ó bá ti kọlẹ̀kùn ìyá báwọn, ìyá sílẹ̀, á lè ṣí wíńdò, òun á kó gbà bẹ̀. Ṣé ìyá ẹ̀kọ́ ní tó dáa? Ẹ̀yin òbí, kò tí ì burú jù o. Tó o bá délé, pé ọmọ ẹ bá sọ̀rọ̀. Ó ti àtàwọn ìjọba ń sìn bí tó ń kó wọn lọ ò dáa. Bí a bá tẹ̀ kúkú kú sílé, táwọn kò kú sílé là ń kú sómi. Màá àárín àgbà mi náà máa kó wọn dé, wọ́n wá dà wọ́n síbẹ̀. Màá ó ní mo kú ọ̀nà ní kíkìlẹ̀ kú kí n ti yín. Gbogbo àwọn ẹ̀mí yẹn ni. Ṣé ìwọ ọmọdé tó wà ń bí, ṣé o máa gbọ́ràn ẹ lẹ́nu? Wọ́n wà nínú tẹlifíṣàn ni wọ́n ń wò mí. Ìyá Rainbow ṣe tí mo tẹ̀ ṣe kọ́ rọ̀ lẹ́yìn tẹ́mi náà ṣe ń bẹ̀ yẹn ò dá okùn díẹ̀. Ẹ́ adájọ́ ni mo ṣe, ọmọ ọmọ mi wá ṣe, wọ́n wá gbẹ́jọ́ wá síwájú mi. Ìjọba burú gan, wọ́n bá máa mú yàn. Wọ́n wá gbẹ́jọ́ yẹn wá bá mi nínú fíìmù rọ̀ lẹ́yìn. Ògùn tó ìwà àbí kí ló kàn tó bá mi gbé, mo ní yé ìyá Rainbow yóò dá wá ní ẹgbẹ́ yìí náà ni. Màmá ọmọ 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 ni kò lọ sí jail. Ẹ̀gbẹ́ jail ọmọdé náà fi tí àbí kí ló pè mí. Àwọn ọmọ kúbẹ̀ tán dà wọ́n síbẹ̀. Wẹ́fíà làwa ń pè wọ́n pàtàkì kéré. Wẹ́fíà ló máa mọ ọmọ tí ò gbọ́rọ̀ lọ. Nísìnyí wọ́n lẹ́wọ̀n ọmọdé ti wà. Ẹ̀yin ọmọ tẹ wà níṣẹ́ létí. Gbọ́ ẹ̀kọ́ tí ìyá àti bàbá ẹ̀ ń kọ́ ẹ. Torí pé ìyá àti bàbá ti wá jà, kò sí bàbá ń bẹ̀ mọ́, ó wá kùyà. Yìí ò ní kórè ẹ̀ máa pè ọmọ márùn-ún làwà tọ̀. Last month mi ló bá lọ bá àbẹ́ mi tó tẹ́ òkú bàbá ẹ̀ sí. Daddy, stand up, come and eat now. Last month náà tó bá rí sí, ó lè gbé mi pọ̀. Nígbà tí yóò dá lóhùn bá tó wá bá mi ibi tí ń jókòó. Mommy, I call daddy to come and eat, he did not answer me. Àfẹ́ mi, ọmọ yọ ẹ̀. Ọmọ yọ kò yọ, ó ti dá lára ẹ̀ báyìí. Kò yí sí i. Ọlọ́run ló máa bẹ̀. Àbáwáyé ẹ kò fi bẹ́ Ọlọ́run. Omi àti ẹ̀jẹ̀ tó dà níjọ́ náà. Màláìkà tó dúró jọ́ tó ń bí. Kó bẹ́ẹ̀ yí lọ́kàn padà. Kò gbọ́dọ̀ dẹ̀ ẹ́ láàmú. A gbọ́dọ̀ rí dààmú ọmọ mọ́. Ọmọ wa gbọ́dọ̀ dùn wá nú. Inú wa gbọ́dọ̀ dùn. Ayọ̀ wa gbọ́dọ̀ kú. Àwọn ò ní fìbọn pọ̀ ọmọ wa. Òkò ìbànújẹ́ ò ní sọlẹ̀ ńlẹ̀ wa. Wọn ò ní di òkú ọmọ wa bá wa. Yéè! Wọ́n ní lágbájá kú, wọ́n gbé wọlé, mo má gbé wọlé. Ẹ má gbé wọlé, kí ni ìyá ẹ̀ ṣe fẹ́ ṣe? Wọ́n láwọn ọ̀rẹ́ ẹ̀ ló tọ́ lọ. Àwọn lọ ṣe. Máa túwèé kà tí bá ń bọ̀. Láyé mi máa ka dẹ́ndẹ́ ìwé. Gbogbo tí Ọlọ́run àgbáyé fi ń ṣàkọsí mi. Nánà lọ ṣe kíní kan tó máa ń ṣe ọkọ àtìyàwó. Ọ́ní 24 kíní kan tó máa ń ṣe tó wọ red and white.
Ẹ dárúkọ ẹ.
Náà lọ ṣe.
Valentine.
Ó ní kú láíláí.
Àmín Jésù.
Àṣeyàwó mọ̀ wẹ̀. Aṣọ́mọ̀ lajẹ́ ní. Ló bá taari ọkọ. Ọmọ tó ti graduate. Tí àti ìrètí kó máa mọ́wọ́ wá. Kó máa jẹun. Wọ́n lọ ń gbókù ẹ̀ bọ̀lé. Mo tiẹ̀ tún rí kan lọ́dọ̀ ya pàkúrọ̀ lẹ́nu mi ìrírú ẹ̀. Wọ́n ṣe wedding tọkọ-tìyàwó. Àwa tá a lọ aṣáàrí. Wọ́n mà ní ìyá rẹ̀ bò ń sàsọnù.
Pé lẹ́yìn ìyàwó ọ́nìmù ló kù. Ìgbà tó dijọ́ tó máa bẹ̀rẹ̀ ọ́nìmù, wọn fọ́ ìyàwó lójú. Pàtó dọ́sẹ̀ kejì, ojú ọkọ náà fọ́. Àwọn méjèèjì lójú wọn fọ́. Tá a rí wọn lé ojú gbogbo ayé ní apàkúrọ́ ti sọ. Lóòní múra àdúrà, Ọlọ́run fẹ́ ṣèyàwó òbọ́ta. Ṣéyàwó ìṣe ṣiṣẹ́ ni àbí ká má ṣe? Ọmọ mi ìwà wọn ni ọmọ pariwo lé lórí. Irọ́ o, mo báyọ̀ ṣe ó yẹ kéèyàn bá mi ṣe tiẹ̀ tó dòwú. Olúwa wí, Olúwa wí ti bá gbọ́ báyìí, ó dà o, ó dà o. Bá ti ní Olúwa wí báyìí, níbi ta ò lè gbọ́ ọ̀rọ̀ wo ìpẹ̀lẹ̀ àbí ìpìlẹ̀ foundation ìyá àti bàbá tó bí wọ́n náà, torí kìíní yẹn máa ń ràn o. Ó náà bẹ̀ ṣe bàbá o láti ìran kìíní dé ìran kẹrin. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, tẹ́ ẹ bá mú iṣẹ́ á sọ fún wọn.
Pàtẹ́wọ́ fún Jésù.
Àwọn ìtẹ̀ ṣe ń ṣe báyìí.
Bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìyá wa tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn sin àṣẹ̀dá.
Kábíyèsí Olódùmarè.
Bí wọ́n ṣe ń padà sórí ìjókòó wọn.
Ọlọ́run máa ṣe wọn o. Ìwọ náà ní ẹ̀sáyà o. Kí lẹ fẹ́?
Joshua wípé tó bá jẹ́ èmi àti ilé mi.
Mi ò tí ì fi bẹ́ẹ̀ mọ màmá púpọ̀ bọ̀. Níwọ̀n ìgbà díẹ̀ tí mo fi mọ màmá, kò sígbà kankan tí a pè wọ́n pé, "Màmá, we need your prayer, we want this through your prayer," tí ẹ pé wọn ò kí ń ẹsẹ̀kẹsẹ̀, wọn ò kí ń yẹ̀wò, wọn ò dẹ̀ kí ń sọ pé bóyá wọ́n fojú pààyàn rẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa dá wa lóhùn and she will pray for us, and at the end of the prayer, a máa ń rí agbára Ọlọ́run.
Kì í ṣe gbogbo èèyàn ní kó hallelujah mẹ́ta yìí o. Àwọn tá a jọ rí èṣí, tá a tún jọ rí 2024 Night of Peace, tá a tún máa rí 2025. Àwọn tá a jọ ráàánú gbà lẹ́sìn títí dàkókò yìí, ṣàárọ̀ pẹ́dá hallelujah mẹ́ta, ògo mẹ́ta o. Hallelujah, hallelujah, ẹ ògo, ògo, ògo. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Lórí àkókò, mo kí máa mi, àmọ́ Rainbow, mo kí ní mà, kábíyèsí o, more grace, mo kí mọ́ mi, àpáta rúfẹ́, àbíyamọ, gbogbo yín ni mo kí o. Mo kí Ọlọ́run àgbáyé, gbogbo ẹ̀yin tó wà bíbá, gbogbo ẹ̀yin màmá àdúrà mo kí yín, bàbá àdúrà mo kí yín, gbogbo ẹ̀yin youth tó wà bíbá yìí mo kí yín, ẹ̀yin mummy àti daddy, choir, I celebrate you. Ó yá, ẹ̀yin ọmọdé, gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ máa ń sọ, youth ṣì lèmi o, mi ò ṣarúgbó tèmi, youth ni mí. Ẹ gbé ọwọ́ yín sókè, orin tó àbọ̀ ọdún o, ọdún la tún ti ń ṣe yìí o, tọdún tó kọ aṣojú wa. Orin tí Ọlọ́run fi sí mi lọ́kàn níbẹ̀ yìí la máa kọ́kọ́ kọ lẹ́ẹ̀mejì ká tó wá lọ jó. Ó ní kí n sọ pé, Olúwa, èmi kọ́ ni ikú kan o. Ọlọ́run o, èmi kọ́ ni ikú kan o. Ọlọ́run ṣàánú mi o. Èmi kọ́ ni ikú kan o. Ẹnì kan kó pariwo bẹ́ẹ̀. Olúwa,
èmi kọ́ ni ikú kan.
Arúgbó ọjọ́, bàbá tó ju bàbá lọ.
Olúwa, èmi kọ́ ni ikú kan.
Olúwa gbà mí o.
Èmi kọ́ ni ikú kan.
Àṣẹ ń bẹ lẹ́nu rẹ̀, ń bẹ lẹ́nu mi, ìbàrẹ̀ ọba tó dá mi wáyé. Ọlọ́run onímọ̀ aládé ọmọ tó ọ̀la ṣe. Bàbá mi tó jókòó tó ṣẹ́gun ẹlẹ́sẹ̀ méjì tó dúró ṣánṣán. Ìkàrẹ́ nílé bàbá mi. Ọmọ wọn lókè méjì takọtabo. Ìkan ṣe mí pẹ̀lẹ́, ìkan ṣe yìí. Onímọ̀ aládé bàbá aládùúrà mẹ́lẹ̀ gbàgbé rẹ̀. Èmi kọ́ ni púpọ̀ o. Ọlọ́run kí tóbi àjàyà gbọ́ Jésù, Ọlọ́run Kápítẹ́nì Abíọ́dún. Ọlọ́run bàbá àwọn wòlíì ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọba pa ọba jí ọba jí ọba pa. Gbanigbani o, mi ò mà tí ì darúgbó, orí ọjọ́ àwọn èèyàn mi ó dàbí igi ọ̀pẹ. Igi ọ̀pẹ máa lọ lọ́rùn ọdún ìgbà ọdún láyé. Mi ò gbọ́dọ̀ ṣẹ́kù ni mò ń sọ fún ọ. Mo gbọ́dọ̀ rọ́gbọ̀n lòkì tó lọ láyé.
Ẹ̀kọ́ nígbà kejì, Olúwa, èmi kọ́ ni kú pa o. Mọ̀rọ́ kejì ojú náà kò kú, mo fẹ́ dàgbà kí n jẹ wọn mọ́. Abrahamu dàgbà, ó jẹ wọn mọ́. Isaki dàgbà darúgbó, Jacob dàgbà darúgbó, Joshua dàgbà darúgbó, mo máa dàgbà darúgbó. Ẹ pariwo, ẹ̀yin mummy mi ò mummy mi àpáta róbẹ̀, mummy mi rẹ́bọ̀ àlàgáyéjá. Ẹ pariwo, èmi kọ́ ni kú pa o. Olúwa gbà mí o.
Èmi kọ́ ni ikú pa.
Ẹ̀kọ́ tó mà kù nìyẹn, ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀.
Olúwa,
Ikú àwọn
èmi kọ́ ni ikú pa.
Kí ìlọrin jẹ́ nínú àgbo ìgbà. Akẹ́ni mọ́tà tí ó ní májẹ̀mú òtítọ́.
Èmi kọ́ ni ikú pa.
Òkè ẹ̀kọ́ ẹni mo rà padà. Mo rà padà o. Nínú gbogbo làásìgbò, mo rà padà. Ẹ̀yin tó rà padà, pariwo kí n gbọ́. Mo rà padà. Mo rà kejì ojú náà kò kú. Yẹ́yẹ́yẹ́yẹ́.
Nínú gbogbo lásìkò, mo rọ́pẹ́ dá bàbá.
Mummy, ṣe ẹ̀rọ padà. Daddy, ṣe ẹ̀rọ padà. Nàìjíríà gbóná girigiri, kò gbóná délé rẹ̀. Àwọn kan gbé wọn lọ sọ́jà, wọ́n ní kó tà á. Ó lè mọ́ wọn ní Ọlọ́run tí òjò ó lè mọ́ wọn ṣó rọpẹ́dá. Ẹ̀yin mọ́ mi, ikọ̀ àtìrìjú, arọ́pẹ́dá, iṣẹ́ ìránṣẹ́ òburú fún wa. Àwọn kan sọ̀rọ̀ wọn bẹ ní kirikiri, wọ́n bá lọ́gbà wèrè, wọ́n bá lọ́gbà ẹ̀wọ̀n. Ọlọ́run tí òjò ó rí bẹ́ẹ̀, ẹ̀fọ́ ọmọ dígun, ẹ̀fọ́ kan dígun, ẹ̀ẹ́dẹ̀ pariwo kẹ́ẹ̀nà wọ́n sókè kí gbogbo ara yín fọhùn. Mo rán kẹ́jì, mo dúpẹ́ tèmi. Bàbá mi àpáta, àmì rọ́gbọ̀n, gbogbo ẹ̀yin kọ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ fọlọ́run pé mo rọ̀ pẹ́ dá. Mo rọ̀ pẹ́ dá. Yẹ́yẹ́yẹ́yẹ́.
Nínú gbogbo lásìkò, mo rọ́pẹ́ dá bàbá.
Ókè, ó kù ìṣẹ́jú 3. Ẹgbẹ́ bọ́dì báyìí, ọkàn mi kí Olúwa lógo. Lẹ́nì kan bá dúró lójú kan tí ò lè tó ní ọpẹ́, ẹ bá fìdí lọ sẹ́yìn. Ẹni kí ló ṣe tí ò rọpẹ́ dá? Ọlọ́run bàbá mi ò bọ́lá tẹ́sọ́lá. Bùsọ́lá Mọ́sì, ẹ̀yà máa kàn sí ọlá. Bàbá àbájáde. Ó ní kí n gbé bọ́dì kí n gbọ́. Ẹgbẹ́ bọ́dì, ẹgbẹ́ sókè, ẹ̀kọ́ mọ́lẹ̀, ẹgbẹ́ sókè. Dáàdì, ọkọ̀ mi, Olúwa lógo. Ọba yíyanu tó wà mí rí. Kò tó kò rí ìráyé bá.
Ló tán. Ṣùgbọ́n mami, thank you ma. Orí ẹyọ kan yẹ bàbá kọ́ gbogbo yín kọ́ ní ká ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́ láàrin ìṣẹ́jú 2. Àṣẹ wà lẹ́nu wa, àwọn bàbá wa, àwọn màmá wa tó ní àṣẹ ìpè ló dúró yìí. Ah, mo kí ọmọ màmí, màmá Rainbow, alàgbà. Aṣíwájú, ẹ̀wọ̀n láàrin ìṣẹ́jú 2. Ṣáàmà, barista, ẹ̀kọ́ láàrin ìṣẹ́jú 2 la máa kọ́. Ó ní kìlẹ̀ yìí tó mi mí. Bàbá mi Rainbow, mọ́ mi àpáta, mọ́ mi àgbáyé. Ọlọ́run àgbáyé gbóhùn lẹ́nu mi. Prophetess, ọmọ màmá mi ní Iléṣà. Mo débi àjọ̀dún níjọ́ Sunday, mo lanu. Àṣé obìnrin sì ń gbórí ogo, àṣé àwọn obìnrin ológo pọ̀. Ẹ bá ń kọ́ ní ìṣẹ́jú kan. Ẹ sọ pé ẹ nawọ́ sílẹ̀ báyìí, ẹ nawọ́ sílẹ̀ báyìí. Bó bá wù yín ká ẹ sọ, bá wù yín ẹ má sọ, èmi máa sọ. Kìlẹ̀ yìí tó mi mí. Kìlẹ̀ yìí tó mi mí o. Wọ́n mi lẹ̀ kí tó lọ. Orímọládé mi lẹ̀ kó tó lọ láyé. Babalọ́lá mi lẹ̀ kó tó lọ láyé. Àwọn kan tún mi lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn bíi màámi Rainbow. Àwọn bíi Bùsọ́lá Másì Yádúrà mi. Àwọn bíi Ẹ́sà, obìnrin bíi tèmi ni wọ́n. Ẹ kàn fi lù sí níbẹ̀rẹ̀ gbọ́rọ̀ ní kẹ́ ẹ fún mi ìṣẹ́jú kan. Mo fẹ́ mi lẹ̀ kí n tó lọ, Ọlọ́run jẹ́ mi lẹ̀ kí n tó lọ láyé.
Ilẹ̀ ìtọ́ mi bí, ilẹ̀ ìtọ́ mi bí o, ilẹ̀ kí n tó lọ.
Orímọládé mi lẹ̀ kó tó lọ, Akíntóbi mi lẹ̀ kó tó lọ jàre.
Ilẹ̀ ìtọ́ mi Ilẹ̀ ìtọ́ mi bí o, ilẹ̀ kí n tó lọ.
Ilẹ̀ ìtọ́ mi. Orímọládé o, gbéra lẹ̀ Ọlọ́run Akíntóbi, Ọlọ́run gbogbo ẹ̀yin wòlíì. Àràkàdá yọmọ súnni yálà, àlìlá, àlìlá bá wọn sáábì. Ẹ bá pariwo ẹ̀kọ́ tó kù rè. Ṣàánú mi, mi ò gbọ́dọ̀ gbogbo yìí wọlẹ̀. Gbogbo àgbáyé ló pè mí. Ta ló dè mí mọ́lẹ̀ tó ní mi ò ní lọ? Bàbá wọn bàbá mi dà mí tó. Ọlọ́run mi lẹ̀ kí n tó lọ. Ọlọ́run náà mi lẹ̀ kí n tó lọ láyé tòwó.
Ilẹ̀ ìtọ́ mi bí, Ilẹ̀ ìtọ́ mi bí o, ilẹ̀ kí n tó lọ.
Ó sọ̀rọ̀. Ìwọ náà dákọ̀ fúnra ẹ lẹ́ẹ̀kan sí. Atú ẹlẹ̀, ìwọ náà kọ́ lẹ́ẹ̀kan sí. God bless you, God bless you. Máa gbé tó yẹ lọ sáyé ẹ. God bless you ma. Bàbá àjọlọ́lá kú. You shall continue to be relevant in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ bọ̀, bí orin ẹ ṣe ń lọ ní wòlíì àgbáyé ní wọlé dé, ẹ fà announcement sílẹ̀. Wòlíì àgbáyé nì, wòlíì Israel, Àjàdí, Adéwálé, Ajínrere,
Bàbá mi Adéwálé, Ajínrere àgbáyé, ẹ̀rí Bámidélé.
ẹ̀rí bẹ́ẹ̀, Bàbá dé o, God bless you, all over.
Jésù Olúwa wa.
Special announcement, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo èèyàn pátápátá sáyé wọn.
Kí gbogbo èèyàn máa lọ sórí ìjókòó wọn.
Ètò wà láyé, ètò wà lọ́run.
Ọlọ́run ń bẹ nínú pẹpẹ yìí, jẹ́ kí ohun gbogbo kó dákẹ́ jẹ́jẹ́.
Torí ìgbàlà rẹ náà ni Jésù ṣe mú wọn dé.
Bẹ́ẹ̀ ni, ìbá má ṣe Ọlọ́run nípa tiwọn ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Ísírẹ́lì tiwọn ò bá máa wí?
So ẹ wá jẹ́ kí ọ̀wọ́ wà wájú
Ẹ jẹ́ kí ọ̀wọ̀ wà níwájú ọba àwọn ọba. Ọlọ́run tó mọ wọ́n tó mọ̀ wọ́n ló fi ẹ̀bùn rẹ̀ sí wọn lára.
So ìwọ náà máa di Ògo àgbáyé.
Ògo àgbáyé. So dá gbogbo ògo padà fún Ọlọ́run tó pe ìránṣẹ́ rẹ̀.
Ògo ni fún Jésù.
Bẹ́ẹ̀ ni.
A ṣì ń bọ̀. Ẹ gbọ́ àwọn ìfilọ̀ pàtàkì yìí. Àkọ́kọ́, Màmá Àpáta Olóbẹ̀. So God bless you. Join me to celebrate the glory of God in the life of our mother, Prophetess, yes, Victoria, Samuel,
Our mommy, Deborah of our time, Victoria Samuel JP Ẹ̀rí Bámidélé.
Ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ẹ ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa, ẹ ṣé o Jésù, a ó máa yìn yín. Bàbá gbọ́pẹ́ tá a mú wá fún yín. Nígbà àwọn aṣíwájú, wọ́n mọ Ọlọ́run lótìtọ́ àti lódodo, wọ́n tẹ̀lé lótìtọ́ àti lódodo, wọ́n dẹ̀ wá lótìtọ́ àti lódodo. Ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta àwa ayé ìsìn àti sọnù. Oore ọ̀fẹ́ wà fún àwọn tó mọ̀ ọ́ tó dẹ̀ tẹ̀lé. Bíbélì jẹ́ ká mọ̀ pé ó ní ẹni tó bá wá Ọlọ́run á rí ohun gbogbo tí ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá wá Ọlọ́run kò ní jogún òfo. Ẹni tọ́lọ́run ń pè yàtọ̀ sí ẹni tó lọ kọ́ṣẹ́ wòlíì. Ẹni tọ́lọ́run ń pè yàtọ̀ sí ẹni tó ṣàfarawé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pè wọ́n, wọ́n gbọ́ ìpè, Ọlọ́run lò wọ́n, wọ́n ń tẹ̀lé. Mo gbàdúrà fún wọn, wọn ò ní ṣubú, wọn ò ní jábọ́. Èyí tó ń ṣe yìí, wọ́n á ṣe débi gíga, wọ́n á ṣe débi èrè lórúkọ Jésù. Àtàwọn àtàwọn àtẹ̀yìn náà tàwọn bíi lórúkọ Jésù, Ọlọ́run á kà wá yẹ. Èyí tó ń ṣe léyìí kò ní já ṣe mọ́ lórúkọ Jésù.
Jésù ti jọba. Ó jọba, Jésù ti jọba. Dúró lórí ẹsẹ̀, aráyé fẹ́, aráyé fẹ́. Ó ti jọba. Àpáta láyérayé. Tolúwa ní ilẹ̀ tí ẹ̀kún rẹ̀ yé àti àwọn tó tẹ̀dó sínú. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ó ti jọba. Ó. Nawọ́ méjèèjì sókè, Jésù wà ní ìkàlẹ̀. Olórí ogun wà ní ìkàlẹ̀. Arúgbó ọjọ́jọ́jọ́ wà ní ìkàlẹ̀. Àràbọ̀wọ́ ìjà lálẹ́ wà ní ìkàlẹ̀. Ó ti jọba. Ó jọba. Àìkú àìsá ìdíbàjẹ́. Ọ̀rọ̀ gbẹ́nu owó ní àṣálẹ́. Ọ̀rọ̀ gbẹ́nu adélébọ̀ ṣògo. Àràbọ̀wọ́ ìjà lálẹ́. Ẹkùn ọkọ̀ Fáráò, ó jọba, ó jọba. Nawọ́ méjèèjì sókè. Àìkú wà ní ìkàlẹ̀. Onímájẹ̀mú wà ní ìkàlẹ̀. Àkọ́bí nínú àwọn òkú. Àjíǹde àti ìyè ti jọba. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó jọba. Olùwòsàn wà ní ìkàlẹ̀. Olùmúláradá wà ní ìkàlẹ̀. Olùpèsè wà ní ìkàlẹ̀. Olùlànà wà ní ìkàlẹ̀. Ó ti jọba, ó ti jọba. Jẹ́ kọ́wọ́ ẹ méjèèjì wà lókè. Ó jọba. Ó. Jésù Olúwa wa. Wọ́n orí ilẹ̀ la ó ti bẹ̀rẹ̀. Ẹni tí ò ní wá síwájú wá dá sí ìpè tí n bá pè yìí. A fẹ́ bá ilẹ̀ sọ̀rọ̀. A ó sì máa bá ilẹ̀ sọ̀rọ̀ ní orúkọ Jésù. Nítorí pé àṣẹ ìwòsàn wà níbí. Mo fẹ́ kó sáré tọwọ́ bọ àpò ẹ̀. Nítorí wípé o ò lè dá ohunkóhun ṣe láì ṣe ní orí ilẹ̀. O ò lè dá ohunkóhun ṣe láì ṣe ní orí ilẹ̀. Wípé àṣẹ èyí tá a ti fi fún ilẹ̀, tí a bù nínú ilẹ̀, tá a fi ṣẹ̀dá ènìyàn. Àṣẹ kùtùkùtù òwúrọ̀ wípé ilẹ̀ mú àsunkún jáde, ó sì bẹ̀rẹ̀ sí ní sun àsunkún rẹ̀ ní onírúurú ilẹ̀. Ohun gbogbo tá a ń lò, àtàṣọ àtọwọ́, inú ilẹ̀ ló ti jáde. Ẹni tó fẹ́ ṣe ọ́ lóore nì nínú erùpẹ̀ ilẹ̀ láti bú tá a fi ṣẹ̀dá ẹ̀. Wàá wá tọwọ́ bàpò. Ilẹ̀, ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ká tó wọnú àdúrà mẹ́ta péré ni. Wàá wá gba àdúrà yẹn. Mo sọ ní orúkọ tó ga ju orúkọ lọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọjọ́ orí rẹ yóò rí àánú gbà. Ó ṣàmì, mo ní ọjọ́ orí rẹ yóò rí àánú gbà. Mo ní ọjọ́ orí rẹ Ṣẹ́gun làwa ní. Ó yá, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀. Àti tó o bá tẹ ilẹ̀ débi lẹ́nìí. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Torí fìdí rẹ̀ sálẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn ìṣùkú rẹ̀. Tani ó gorí òkè Olúwa lọ? Tàbí tani ó dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹgbẹ́ ní ọwọ́ mímọ́ àti ẹ̀jẹ̀ funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa tí ọmọ Ọlọ́run Jákọ́bù. Èyí ni ìran wọn tí ń ṣe àfẹ́rí ṣàfẹ́rí ojú Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó sọ̀kalẹ̀. Ọba ògo kí ó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun. Olúwa tó lé tó sì ní agbára. Ẹ gbé orí yín sókè. Ogun àmúbọ́, ogun àìsàn, ogun ikú òjijì, ogun àìríná, ogun àìrílò, ogun àìríjẹ, ogun àìtẹ́gbẹ́, ogun àìsàn, ogun àgbà, ogun àìrólóore, ogun àmúbọ́, ogun ìkórira, ègún ilé, èpè ilé, àránsí, àṣàsí, àbìlù, àpẹtẹ, àfọ̀ṣẹ, lórúkọ Jésù. Wọ́n rìrì, wọ́n rìrì, ìwọ ilẹ̀, wọ́n rìrì, wọ́n rìrì, wọ́n rìrì níwájú Ọlọ́run Jákọ́bù. Ní ìgbà tí Ísírẹ́lì kúrò ní Íjíbítì, ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì ènìyàn. Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí asán, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá wọ́n fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ìwọ òkun tí omi sá? Ìwọ Jọ́dánì tí omi padà sẹ́yìn. Ẹ̀yin òkè ńlá, tẹ̀mí fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wọ́n rìn níwájú Ọlọ́run Jákọ́bù, ọba tó sọ àpáta di adágún omi àti òkúta ìwọ́n di orísun omi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo sì rí àwọn kan lórí ìjókòó, àfi tó o bá ń ṣàìsàn tí ẹsẹ̀ rẹ bá rọ, òun náà ò ní dúró. O fẹ́ dúró ní orí ilẹ̀, nínú ilẹ̀ láti bùtá fi ṣẹ̀dá ọmọ ènìyàn. Ní ìgbà tí ọwọ́ bá lọ sí ọwọ́, tí ẹsẹ̀ bá padà sí ẹsẹ̀, tí erùpẹ̀ padà sí erùpẹ̀, inú ilẹ̀ náà ni. Mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀. Tó bá ṣe é ṣe, bọ́ bàtà ẹsẹ̀ méjèèjì, dẹsẹ̀ méjèèjì délẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nínú ìwé Jòhánù orí 5. Wò ó, ó ló ti pẹ́, abara kan wà níbẹ̀, 38 years ló lò, ó wà níbẹ̀. Áńgẹ́lì máa ń ru omi, ṣùgbọ́n kì í rí aláàánú, kò rí ẹni tí ó ràn án lọ́wọ́ ní ìgbà tí áńgẹ́lì bá ru omi. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Jésù Olùgbàlà dé. Mo fẹ́ kó gbà pé lálẹ́ yìí, Jésù Olùgbàlà dé. Mo fẹ́ kó nawọ́ méjèèjì sókè. Ọwọ́ ọ̀tún Olúwa ni agbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Mo fẹ́ kó nawọ́ méjèèjì sókè. Pariwo orúkọ Jésù. Mo fẹ́ rí ọ nínú ayé mi ní àárọ̀ yìí. Mo fẹ́ rí ọ, Jésù ọmọ Ọlọ́run. Ó yá, mo fẹ́ ìgbàlà rẹ lónìí. Jẹ́ kí n rí ọ, àdúrà rẹ dà. Gbàdúrà, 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 gbàdúrà. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ. Yóò sì ṣe ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa la ó gbà. Wọ́n yá, a fẹ́ rí ọ ní orúkọ tó ga ju orúkọ lọ. Ó gbàdúrà, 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 gbàdúrà. Jésù Olúwa wa. Dí ènìyàn kan mú. Dí ènìyàn kan mú. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀mí mímọ́, ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn lónìí, dìde, ẹgbẹ́ mi dìde nínú ìkorò.
Ìgbé ayé yín gba ìwòsàn. Ìgbé ayé yín gba ìgbédìde. Ẹ ò ní rí bákan náà mọ́. Ẹ ò ní wà bákan náà mọ́. Ẹ ó rí pa àdúrà. Yóò fi àmì hàn yín sí rere. Ojú yóò sì ti àwọn ọ̀tá yín. Ẹ ó sì padà wá ṣọba. Jésù Olúwa wa.
Bàbá fẹ́ gbaṣẹ́ báyìí. Ọlọ́run ló máa ṣiṣẹ́ yẹn. Yes.
Bàbá ọmọ.
Ajínrere káàkiri àgbáyé nínú orin tí gbogbo ayé ń pè ní bàbá ọmọ sáwọn náà ni.
Àwọn náà. Bàbá Ọmọ.
ọmọ. Bàbá ọmọ.
Orúkọ tó wà wájú tiwa rèé o.
Orúkọ bàbá, orúkọ tí evangelist
Dasco. Ṣé ọmọ Àbí bàbá ọmọ?
ọmọ bàbá ni. Ọmọ bàbá.
Ohun tó wà wájú wa ló ń sọ̀rọ̀ fáwọn.
Lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù sọ pé ṣèbí bàbá mi ee lónìí ilẹ̀ o.
Ó dà, ọmọ bàbá dé. God bless you, sir.
Ó yàtọ̀. Lórí ìjókòó, lórí ìjókòó, lórí ìjókòó, lórí ìjókòó.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.